Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alọ́jà ìdè kókó sáré àbẹ́rẹ́. Èdè ọmọlẹ́wò apẹ̀rẹ̀ oṣù bàbá mẹ́ta wọ́n sọ̀rọ̀ yẹn. Sàlàsà mo kí ẹ sílẹ̀ ìwọ̀n ṣàlá sílẹ̀ mọ́nà jẹ́jús. Jẹ́jús ní máa wọlé mọ́nà bá ń lọ àbá súnmọ́ náà wà lọ. Sàkẹ́ sílẹ̀ máa bọ́dà yìí mọ̀ ṣe mọ̀ kéṣe. Ilé sákẹ́ ẹ̀jẹ̀ bọ̀dá o. Kápẹ́tà pálí ọmọ bákàrẹ́. Ilé ọmọ bákàrẹ́ ọjọ́ ìgbà sí dábàá káàbọ̀ láti ìlú mẹ́ta Saudi ẹ̀jẹ̀ tèmi. Abasa mo kí ọ ká ẹ̀wọ̀n ṣeun. Abasa lọ́nà yẹn ṣe. Mo kí ọ ta ló fi hàn tá orí mi small for 20. Ta ló kí ẹ̀wọ̀n ṣeun kan ó ṣe ta ló bí àmì ẹ̀dígbà ẹ̀jẹ̀ sílẹ̀ mọ́nà tí wọ́n ti pẹ́pẹ́pẹ́. Táńtọ́ lọ́wọ́ àṣìwò ẹ̀ṣẹ̀ kan bí kílọ̀tọ̀ mo kí ẹ dáadáa. Adùn ọmọ aláìlú àmì adùn ló ń gbé. Adùn ló ń gbé dáhùn sí èmi lógún o. Adùn òwe yọrí ìjọba rẹ̀.
Ó yọrí sọ́gbọ̀yọ̀. Kùbánà sọ́lẹ̀ èyí tó mọ yá yìí o. Ó ti di máa lákọ̀ ẹ̀ẹ́dẹ̀ máa sọ̀rọ̀ lẹ́nu ẹ̀ẹ́dẹ̀ máa ní ìlara o. Kùbánà sọ́lẹ̀ orí olówó jẹ̀ tún mi. Òyìnbó máa yé jẹ o. Jayé orí ẹ̀ lójú àríkọ mọ́lò. Jájú sílẹ̀ ẹ̀ẹ́dẹ̀ máa sọ̀rọ̀ lẹ́nu. Jájú sílẹ̀ òyìnbó máa yé jẹ o. Jayé orí ẹ̀ lójú àríkọ mọ́lò. Kókó sáríyà ọmọ ìyá mi ló ṣe.
Àyè yọrí ìjọba rẹ̀.
Ológbò ó tún máa yé jẹ olówó jẹ tún mi.
Àlàyé ẹni yóò sáré. Oògùn òògùn sínú ògùn sínú ó kì í sínú ìbà.
Olórí ẹ̀ o, ó kọ̀ ó kọ̀ olórí ẹ̀ o, ta ló ń kíkọ̀ ẹ̀ẹ́dẹ̀ máa sọ lẹ́nu.
Wọ́n bàbá kì í ara wọ́n kì í sínú sùnmọ́ yà kì í wò.
Ó tún mọ yá yìí, ẹ̀ẹ́dẹ̀ máa ní ìlẹ́nu, ẹ̀ẹ́dẹ̀ máa dá ọ̀làkùn. Olórí ẹ̀ o, èsì Davido, òun bọ̀ wá lágbo.
Bàbá Lábùdà káàbọ̀ láti ìlú mẹ́ta.
Èsì David, òun bọ̀ wá lágbo. Onísìsì ó ní ìwà mọ̀pá o, olóyìn kìí sí ọmọ gbọ́dọ̀ rẹ̀. Oní kí lọ́mọ fẹ́ jẹ, ọmọ lòun fẹ́ jẹ, bàbá mẹ́ta lòun jẹ o, bàbá jẹ. Adé làdé o, adé wọlé o, adé làdé o, adé wọlé o. Aláyọ̀ fẹ́rẹ́ lórí ẹ̀, ó bá lè jò kó ká o, ìyẹ̀mí kò lóde o, àpẹẹrẹ yìí o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.